Kábíyèsí Olúwa Ọlọ́run Elédùmarè, dàńṣákì rẹ o, ọba lórí oṣó, lórí àjẹ́, lórí ẹlẹ́bọ lóògùn, ọba lórí wòlíì, lórí àfáà, lórí oníṣègùn àgbáyé gbogbo, ọba lórí gbogbo jáwéjágbò. Ẹ gbọ́, ìrìn àjò àṣírí ohun mẹ́rin kan ń bẹ tó o bá jẹ́ ọmọ Yorùbá ní tòótọ́ tó o gbọ́dọ̀ ní lọ́wọ́. Àṣírí ohun mẹ́rin kan ń bẹ tó o gbọ́dọ̀ ní lọ́wọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ní tòótọ́. Tó bá ń pariwo ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ò dáa, ìṣẹ̀ṣe burú, ìṣẹ̀ṣe ṣe bákan, kò rí bẹ́ẹ̀ o. Àṣírí àwọn baba ńlá wa, ìmọ̀ àwọn baba ńlá wa àtijọ́ tó ti farasin, tí ọ̀pọ̀lọpọ̀ wọn lò láti borí àdójúkọ tí wọ́n là kọjá, òun ló ń jẹ́ ìṣẹ̀ṣe. Nǹkan mẹ́rin kan wá wà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ò ní nílé lónìí, tó dẹ̀ ń dà wọ́n láàmú, ó ń da ọkùnrin láàmú, ó ń da obìnrin.